Pẹ̀lú ìròyìn tí ó jáde báyìí, àfi kí ọlọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ̀ o, kí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn kàn sì ṣe ojú ọ̀rọ̀ wọn ní ojú lalákàn fi ń ṣọ́rí ni. Pẹ̀lú bí wọ́n ṣe ní àwọn oníṣẹ́ ibi ẹ̀dá kan wọ́n fẹ́ kọlu gbajúgbajà ṣọ́ọ̀ṣì ní Mountain of Fire and Miracle Ministry MFM, ìyẹn ilé ìpàgọ́ wọn tó wà lójú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn, tí wọ́n sì ní àwọn oníṣẹ́ ibi, pàápàá àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò ló fẹ́ kọlu gbajúmọ̀ ṣọ́ọ̀ṣì náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń tàn kiri, wọ́n ní àwọn oníṣẹ́ ibi tó jẹ́ alákatakítí ẹ̀sìn afẹ̀míṣòfò ni wọ́n fẹ́ kọlu olú ilé ìpàgọ́ ìjọ MFM tí wọ́n ń pè ní Prayer City tí ó wà lágbègbè Màgbòrò, èèyàn lọ́nà Ìbàfò, lójú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì ní ìdí táyé fẹ́ kọlu ṣọ́ọ̀ṣì tí Pásítọ̀ Daniel Olùkọ́yà tó jẹ́ olùdásílẹ̀ náà kò tí ì yé ẹnikẹ́ni dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Nítorí ìdókòkò àti ìhàlẹ̀ yìí ńlá gbọ́ pé ó jẹ́ kí ìjọ náà kàn ṣe ọ̀rọ̀ ara wọn ní ojú alákànfin sọ́rí o. Ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé aago 8 alẹ́ ìní wọ́n ń tilẹ̀kùn Prayer City, ìyún ilé ìpàgọ́ ìjọ Mountain of Fire báyìí. Ẹni tí ò bá tí ì wọlé láago 8, ìyún mọ́tò tí ò bá tí ì wọlé, irú mọ́tò bẹ́ẹ̀ ìta ni yóò sùn. Bẹ́ẹ̀ la gbọ́ pé àwọn mọ́tò kórópè tí wọ́n ń ṣiṣẹ́ nínú ilé ìpàgọ́ náà tó ń gbàwọn èrò, aago 8:30 alẹ́ ni wọ́n ń jẹ́ kó ṣiṣẹ́ mọ́ báyìí láti lè jẹ́ kí ètò ààbò bẹ̀ kó nípọn, kí àwọn alábọ̀dé kan má bàa gbẹ̀yìn bẹ́bọjẹ́ fún wọn. Kódà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ètò ààbò Prayer City, ìyẹn ilé ìpàgọ́ ìjọ MFM báyìí, wọ́n ti tún ṣe dáadáa débi pé àwọn ẹ̀ṣọ́ ààbò tó wà ń bẹ̀ wọ́n ti nípọn sí i. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nínú ìwàásù kan tí Pásítọ̀ Daniel Olùkọ́yà náà ṣe láìpẹ́ yìí, òun náà ó fi òwe kìlọ̀ fún àwọn tí ó fẹ́ ṣiṣẹ́ ibi ní ilé ìpàgọ́ ẹ̀ pé kí wọ́n ṣọ́ra ó kàn sì jìnnà, nítorí pé ìjọ àwọn ìjọ àmì òróró ni ó sì yàtọ̀, àti pé tó bá tọ́jú àwọn wọn yóò rí ìbínú Ọlọ́run gidigidi lórí ayé àti lórí iṣẹ́ wọn.